Papa Ajasco, Boy Alinco, Pa James and Miss Pẹ́pẹ́yẹ. Ẹ parí ẹ̀ lápò ọ̀dọ̀ tí. Greetings to you all wherever you're watching me from. Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ mi. Ẹ jẹ́ ń sọ eléyìí. Tí o bá fẹ́ dàbí everybody, o gbọ́dọ̀ máa ronú bí everybody. Abiodun Richard Ayọ̀yínká tí gbogbo èèyàn mọ̀ sí Papa Ajasco. Ẹ wo, ọlọ́gbọ́n lọ̀rọ̀ mi lè yé lónìí, nítorí mo kàn fẹ́ yànnàná nǹkan mẹ́ta, mi ò ní pẹ́ lórí ọ̀rọ̀ yìí. I will go straight to the point. Popularity is not success. To some people, it may work for you that says kí èèyàn gbajúmọ̀ kò túmọ̀ sí pé èèyàn á jẹ́ ẹni tí yóò dá fún lókè erùpẹ̀. Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ Papa Ajasco. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n recognize Papa Ajasco nígbà kan tí wọ́n lọ sí ìpínlẹ̀ Èkó. Wọ́n ní láti recognize Papa Ajasco just because àwọn nǹkan tó ti ṣe nígbà náà. Níbo ni popularity yẹn dé? Gbogbo ẹ̀yin tẹ́ ń wò pé àwọn èèyàn yìí wọ́n popular, wọ́n ṣe gbá kan, wọ́n ṣe tàmẹ̀dò, kì í ṣe bó ṣe rí nìyẹn o. Ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju èje lọ. Register your originality. Try to trademark what you know that you are the pioneer of it. Àwọn nǹkan tó mọ̀ wípé ó jẹ́ tiẹ̀, nítorí ayé tá a wà yìí, ẹ wo nǹkan tí Wálé Adénúgà ṣe. He trademark that identity of Papa Ajasco. Pé Papa Ajasco náà kò ṣe dáadáa nígbà òye kóun náà ti fight fún ara ẹ̀. Wálé Adénúgà náà kò ṣe dáadáa tó, ó ṣe ó ti rólé apá kan dá apá kan sí. Tí is not success. And for everything that you know you are the originator, it is your own idea, it is your creativity, try to trademark it, try to register it. Even though if it is a business, try to register it. It is very, very important. And also, this is not the time to blame anyone. Let us help Abiodun Richard Ayoyinka, Papa Ajasco.